Bàbá Amúfẹ́ ọlọ́mọṣàjẹ́ á rí yín pẹ́. Ajẹ nípasẹ̀ ríire ní àpàdà sí Ọlọ́run níjọba yìí. Wọ́n ní kẹ́ ẹ pàdé kọjá 50,000. Mo gbọ́ yín àyè. Bàbá Sẹ̀kùtù, ẹ̀yin náà ẹ̀fẹ̀ kan ṣe tí bàbá ní kọ́ yín ní láhùn ẹ̀ṣẹ̀ 50,000.
Irọ́ ọmọ wọn lè mi wọ́n mọ̀ fáwọn.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا.
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا. صدق الله العظيم.
Ẹ jẹ́ á gbé tóbi lẹ́ẹ̀kan sí ẹlẹ́ẹ̀kẹta kájọ́ lókè jù báyìí lọ.
Bí a bá wà nínú ìjókòó báyìí, ẹ dákun, ẹ kọ́ ẹ bá ti fíìtì kíní yẹn bẹ̀rẹ̀ ká lójú ara wa. Ẹ rìn lọ yóò kúkú máa ká. Yóò sì ka ẹ̀fì tó bá kálẹ̀. Bàbá jòkó lágbo Alukurani báyìí bá a ti máa ṣe, a máa jẹ́ ohun fura. Bẹ́ẹ̀ yẹn bá sì gbọ́n tí ọ̀gbọ́n fura ó kù díẹ̀ káàtó. An ce ci na kan ci na ma ba rowa ba, mugun hali ba mugun zama ba, kuma wanda ya yi nisa baya jin kira. Ẹ dákun, bá jòkó Alukurani, ẹ má rí ìjókòó Alukurani fín bí ìjókòó yòókù. Ẹ já bọ̀wọ̀ fọba tó ní Alukurani. Ẹ má ṣe bí nǹkan kan lajẹ́ níwájú rẹ̀. Àjẹ́ nǹkan kan àbẹ̀ni ọba pàtàkì nǹkan rẹ̀. Nítorí eléyìí agbáyọ̀dá lọ́dọ̀ ìmáàmù. Ẹ dákun, ìṣẹ́jú tá a bá lò tí bàbá wo fi kọ́ wọn ní Alukurani, ẹ farabalẹ̀. Ẹ dákun ní ilá bàbá wa ìmáàmù astazi.
Wọ́n ní sẹ́ yọ̀ǹda àwọn ìmáàmù àgbà. Àwọn ìmáàmù fìlà ni wọ́n láwọn yọ̀ǹda. Àwọn àgbà ní Màlẹ́ wọ́n ní sẹ́yìn náà yọ̀ǹda.
Alhamdulilayi.
Bàbá wa àgbà ìmáàmù wa Gàmbárì. Bàbá wa àgbà Ajánẹ́sì. Bàbá wa Khalifa wa Kòkéwú tí wọ́n ń jẹ́ àfàrà bà náà. Bàbá wa Mufti Diyar. Bàbá wa Alimiskinu Billah. Bàbá wa ọlọ́pọ̀ ẹwà. Bàbá wa tí wọ́n ń bẹ̀rẹ̀gbẹ̀ bàbá wa Ìmọ̀kodoro. Ọlọ́run bá fẹ́ràn yín bàbá. Bàbá wa Dáúdù Bàlà. Bàbá wa tí àdéhùn jọ ń bẹ láàrin àwọn àti dáńbọ̀ látijọ́ yìí. Bàbá wa Àjàrà.
Dọ́là ló ń pa, èmi ń pa náírà, ẹ̀ka mo láti wá jọra wọn. A tún sọ tá a bá ṣe tán. Náà.
Bàbá wa Balógun àgbà wọ́n ní sẹ́ yọ̀ǹda bàbá. Bàbá wa Mọ́gàjí Aláyà. Bàbá wa Dáúdù Fùfú. Bàbá wa àgbà níkàlẹ̀. Kọ́lá bàbá wa Àmánà wọ́n ní sẹ́yìn náà yọ̀ǹda díjì.
Alhamdulilayi.
Bàbá àmọ̀yé àdẹ́nìkan sí àgbẹ̀gbẹ̀ yọ̀ǹda.
Gbogbo pòfẹ́sọ̀ ló kún yà.
Bàbá Ẹ̀sọ́ Muhammed.
Ẹni tí etí ìrì tiẹ̀ gbọ́, Ọlọ́run yóò rí gbà.
Àmín.
Ẹni ó sì ti rí tiẹ̀ gbà bíi tẹ education, Ọlọ́run mọ́sá gbà sí ni.
Alhaji wa Sàdálà wọ́n ní sẹ́yìn náà yọ̀ǹda bàbá. Bàbá wa mo ti dá akọ tiwọn. Bàbá wa Bàdéǹdé Aláyà kí wọ́n ti máa ń pè yín nù sẹ́yìn náà yọ̀ǹda.
Àwọn yọ̀ǹda. Ẹni tó bá yọ̀ǹda kọ́ náà ká sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ni o.
Gbogbo kálukú náà lọ́nà wọ́ kọ́lá ti mọ́ mu ní wòlímọ̀.
Tọ́ ẹni sùúrù àti ẹ máa pín omi àti ẹ máa pín oúnjẹ, ẹni sùúrù náà ẹ dá dúró. Èso kínkínní ní máa ba fùrọ́ jẹ́. Gbogbo ń ta wí yẹ má jẹ́ kómi àti kíní kan tó wá jẹ.
An Abdullahi.
Ọ̀dọ̀ Abdullahi wọ́n ti gba àdìtì yìí wá.
Anahu yakulu lidikuri ani yakuri anu.
Ìwọ Alukurani, ọwọ́ agbá Alukurani lọ́wọ́ báyìí.
Látàkìdọ́
Má bínú sí mi. Ọ̀kan nu nínú sàbí ànábì o.
La tagdabu alayya.
Má bínú sí mi, ó gbé lọ́wọ́ báyìí, ó gbé lọ́wọ́ ọ̀ǹgọ́ ọ̀dákẹ́, ó torí ẹ̀ dákẹ́ dì sí.
Fa inna li jihada qad sagalani anka.
Ntí ò jẹ́ nráyè wá dọ̀ọ̀rẹ́ Alukurani ní pé ogun tá ànábì ní àlọ́ ọjà káàkiri ní ò jẹ́ ríbi wá dọ̀ọ̀rẹ́.
Ó yẹ kí n máa kọ́ lójoojúmọ́ kí n tó jáde ni.
Táni àbá àlọ́jáde létí òwò Alukurani láàárọ̀ yìí? Wọ́n sì pè ọ́ làbá, ó sì dáhùn.
Laysa li fakiru fakiru limali wa sahabi.
Àìlówólọ́wọ́ kọ́ ni ó lò sí kọ́ láì rí sí.
Tí a bá ń gbìyànjú lọ́lọ́sì, kò dìgbà tó àbá lówó lọ́wọ́ lọ tó ń jẹ́ olòṣì. Inna li fakira.
In aka ce mutum ya Allah ya yi tare da shi da talauci, talauci ba wani abu ba.
Laysa li fakiru.
Abin da yake kira talauci daban.
Fakiru limali wa sahabi.
In dai ba ka da kuɗi ba talauci kake ba.
Inna li fakira.
Abin da ake kira talauci.
Fakiru li ilmi wal adabi.
Gbogbo ẹni tí ọba jọmọ àwọn kálukúrá ni olùsí ni.
Allah.
Gbogbo ẹni tí ọ̀ké tí ọ̀já lẹ́tọ̀ Ọlọ́run tí ọjọ́ mọ àwọn ọjà olùsí ni ọ́. Ai yaro ka bai karanci Alkur'ani ba, kai ma baka karanta Alkur'ani ba, mugun sai ke talauci ke tare da kai.
Awidibani ka.
Jọ mọ ọmọ rẹ la, jọ mọ ọmọ rẹ lára.
Alali adabi fi sigari.
Jọ máa kọ́ láti inú ilé. Bọ́ bá pàdé ẹni tó rí bí mi kúnlẹ̀ fún.
Tọ́.
Bọ́ bá pàdé ẹni tó rí bí mi mọ́gbẹ́nu òkè sí.
Tọ́.
Kar ka yi takama mai tafiyan kaguwa ko ina kake, ba ruwanka da Allah.
Kayma tukirra bi ainaka bil kibari.
Bọ́ bá fẹ́ kójú rí ọmọ àtútù tó fi lọ jẹ́ lọ nípè tínú rí ọmọ àdùn jọ ọmọ rí kẹ́kọ̀ọ́ jọ kálukú àní. Sauran nawa, sauran nawa, sauran nawa. Wọ́n bá sì darí wọn mú F ó ti kúrò F9 F30.
Àfẹ́ tó bá pàtàkì Alukurani.
Ẹ tó bá pàtàkì Alukurani, Ọlọ́run ọ̀dà lóhùn. Torí eléyìí ẹ pàtàkì Alukurani. Wassalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.